Ẹ̀sìn wa sọ fún wa pé qati'ur rahim la yadkhulul janna. Gbogbo ẹni tí ń bá ti ń jákun ẹbí, tí ń bẹbí jẹ́, kò sọ́nà tí ó gbìgbà tí ó fi wà lìjánà lọ. Ẹ wá rí i, nítorí pé ọ̀rọ̀ ẹbí wa ni. Ẹ̀kọ́ tí mi kọ́ ò sọ fún mi kí n máa sọ̀rọ̀ ẹbí ní gbangba. Tó bá jẹ́ ọ̀rọ̀ ẹbí, a máa sọ nù lé ni. Torí pé kò sí tàn kan tẹ́nìkan lè pa fún yín ní ìsìn. Kò sí òmọ̀ tẹ́ fi mọ òdodo, kò sómọ̀ tẹ́ fi mọ̀rọ̀. Lẹ́ẹ̀kẹta, òun ni wípé ṣe rí gbogbo ẹni tí ó bá ń tẹ̀lé event yìí láti ìgbà tó ti bẹ̀rẹ̀ títí dìsìn, deliberately, èmi ò sọ̀rọ̀ family wa kan rí deliberately. Ẹ ní gbọ́ nínú gbogbo ọ̀rọ̀ mi kí wọ́n á máa sọ̀rọ̀ ẹbí wa, bóyá mo wá ń bú baálé àbí mo ń sọ̀rọ̀ sí mọ́gàjì ilé àbí ẹ ní gbọ́. Kí sì ló fà á? Torí pé mo mọ̀ pé family yẹn ló produce mi, èmi ò sì ní bà ẹbí yẹn jẹ́. Èmi ò wá ní torí pé ẹnìkan ń bà á jẹ́ kémi náà join wọn. Tí wọ́n gbé wá ní call wọlé láti Ògbómọ̀ṣọ́ pé yìí máa ń mú àná o, bàbá wa Alámọ̀lẹ́kí Àṣàfàrà jáde láyé. Mo sì ṣàdúrà kọ́lọ́wọ́n bá wa kẹ́ wọn. Mo receive yẹn tán, kò pẹ́, call mi tún wọlé pé wọ́n nílé ilé wa ní ìmáàmù kan o, ilé wa ní ìmáàmù kan tó Ọlọ́run sí Ọlọ́run bá wa yàn. Ó di call mélòó lọ́jọ́ yẹn gangan ni o? Call ẹlẹ́kẹ̀ẹ́ta tó ẹ̀yìn, ìwọ náà máa bọ̀ ńlé o, à ń wò pé bóyá wọ́n ní ó jẹ ìmáàmù o. Ó dáa, bí mi ẹ̀ bá aṣọ ọmọ ilé, ṣé wọ́n á pè mí ni lọ́jọ́ kan? Ṣùgbọ́n kì í sọ̀rọ̀ òní, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Lọ́jọ́ kan mi ì sì wá. Ńgbọ́díjọ́ kejì, wọ́n tún pè mí, wọ́n ní kódà wọ́n ti sọ pé wọ́n ti fi sílé wa o. Wọ́n ṣe bí ẹ pé mi ò gbọ́. Nígbà yá, mo sọ fún wọn pé ẹ má pè mí mọ́, mo láàyè l'Abẹ́òkúta, mo sì ń ṣiṣẹ́, mo dẹ̀ ní mo ní prospect lórí iṣẹ́ yìí, torí pé pẹ̀lú ọjọ́ orí mi mo ti dọ̀gá, ẹ jẹ́ máa báṣẹ́ yìí lọ. Wọ́n wá sọ ńgbà náà pé wọ́n ní gbogbo ìlú sọ pé ẹni tí ó bá jẹ lèmọ́mù ní ìsinyìí Ológbòmọ̀ṣọ́, ó gbọ́dọ̀ ní first degree at least. Àwọn ò sì fẹ́ kó yẹ yìí bọ́ ń lé wa. Nígbà tí pressure pọ̀, tẹ́ ẹ bá lọ wo útúbà mi tí mo ṣe ní October ní Abẹ́òkúta, October 2021, nígbà tí bàbá àná jáde láyé, torí pé jọ Wednesday ni wọ́n sin wọn. Friday mo ṣàdúrà fún bàbá lórí mímbàrún, mo sì ṣàdúrà kọ́lọ́ ń tòlú. Ṣéjọ́ náà lọ́hùn, ṣé mi mọ̀ pé wọ́n sọ pé èmi ni ìmáàmù kan? Ọ̀kan ṣàdúrà tèmi, a sì lọ. Àwa wà bẹ́ẹ̀. Nígbà pressure pọ̀, mo wá wálé. Nínú ilé ṣáà pìtàn fúnra wa ni, asọ̀tàn nínú ilé, asọ̀tàn. Nígbà tá a pìtàn tán, tọrọ yẹra wọn tán ni wọ́n tó ṣe interview fún mi nínú ilé kí n tó di imam. Àwọn tá a jọ contest tọ́lọ́hún ò ní ó já mọ́ lọ́wọ́, wọ́n bínú, wọ́n ní wọ́n ṣèrú fáwọn. Ìlú set up independent panel láti ṣe interview fún wa. Inú Central Mosque ni wọ́n ti ṣe, nínú mọ́sálásí ńlá lọ́dọ̀ àwọn ọkùnrin bẹ̀ yẹn. Ibẹ̀ ni gbogbo á ti jókòó. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí wà ní social media. Èyí tí wọ́n kọ́ béèrè ńjọ́ náà káwọn panel tó bẹ̀rẹ̀ interview, ṣọmọ ilé yín làwọn mẹ́tẹ̀ẹ̀ta? Ọlọ́mọ ilé wa ni wọ́n. Èyíkéyìí tó wù kó yìí má jìnnú wọn, ṣé yóò tẹ́ lọ́rùn? Wọ́n ní yóò tẹ́ wọn lọ́rùn. Ìbéèrè tán kọ́ béèrè ńjọ́ náà nìyẹn. Ṣé bí gbogbo wọn wà ń bẹ̀ ńjọ́ náà lọ́hùn nígbà tó mọ̀ pé mi ìṣọmọlé alára kí wọn ò wí sí. Àti ilé ló sì present wa. Ṣe mọ tó fọ́n ní alájà lọ́jọ́ yẹn? Èmi ò ní information pé a fẹ́ gba, wọ́n fẹ́ gba owó lọ́wọ́ wa, owó fọ́ọ̀mù. Èmi ò ní information. Àṣelé ní information, èmi ò mọ̀. Àwa débẹ̀, wọ́n ní ká tó bẹ̀rẹ̀, a máa san 20,000 naira. Àwọn family mi, èmi wá tọ́ bà pé èmi ò mọ́ra pàṣánwó lọ́wọ́. Àwọn family ní kí n má worry. Family ló san ₦20,000 níjọ́ náà lọ́wọ́. Gbangba wọn ti san, kì í ṣe pé kọ̀rọ̀.
Kọ̀kọ̀kọ̀ àwọn méjì tó kù, àwọn ní information pa afẹ́ gba fọ́ọ̀mù, èmi ò ní. Àwọn tọwọ́ bàpò, wọ́n san 20,000 naira tiwọn.
Ẹ̀yin ò mọ̀ pé ẹ gba fọ́ọ̀mù.
Èmi ọmọ tí mo fi débí. Family ló san ₦20,000 tèmi. Àwọn méjì tó kù tá a jọ contest, fúnra wọn ni wọ́n tọwọ́ bàpò tí wọ́n sanwó tiwọn. So ṣé àìrí nǹkan ṣe kan lábẹ́òkúta ló gbé mi débi orí bẹ́ẹ̀? Ṣùgbọ́n mi ì ní sọ̀rọ̀ family wa kan láì dáa. Ẹ̀yin náà sọnù ọ̀rọ̀ yín nínú tèmi burú sí ni pé téèyàn bá ṣe tí ò tẹ́ mi lọ́rùn lẹ́ẹ̀kan náà tí n bá rí ni màá sọ fún ọ̀rọ̀ bó ti yé yín. Ẹbí Aláàjì Akéwùgbà Gold léèrè nígbà wọn wá sógbómọ̀ṣọ́, kí a tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nígbà tó ń fẹ́ bá mi sọ̀rọ̀ ni mo sọ fún wọn point clear, gbogbo nǹkan sọ lórí social media tí wọ́n fi sọ̀rọ̀ sí mi pátá tẹ́ mi lọ́rùn. Ẹ̀rí August 25, 2023 ni mo ṣe útúbà yẹn. Kí sì ló fa útúbà yẹn? Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní August 20, Ọ̀yọ́ State government wọ́n declare Ìṣẹ̀ṣe Day fáwọn oníṣẹ̀ṣe pé kí wọ́n fi máa ṣe Ìṣẹ̀ṣe Day. Now wọ́n sì ṣe bẹ́ẹ̀ rí, àkọ́kọ́ nìyẹn. Alhamdulillahi, ń tó bá tuntun tá a gbọ́ rí, àwa mùsùlùmí náà bùkátà sí ká educate ara wa lórí bá a ṣe fẹ́ bá irú ọlọ́dẹ bẹ́ẹ̀ lò. Mo wá ṣe útúbà lórí báwa mùsùlùmí ṣe fẹ́ bá ọlídé Ìṣẹ̀ṣe Day lò ní August 20. Nígbà náà lọ́hùn, kábíyèsí ò tí ì dé àti ìlọba láàfin. Àti ìlọba láàfin gbà náà. Àwọn èèyàn ṣe wá lè lọ gé e nísìnyí kan sọ pé àwọn Kìrìsìtẹ́nì ni mò ń bá wí. Ẹ wàá mọ tí ó dùn yín àlájà, ọ̀rọ̀ tí ì tó sọ́sẹ́ ó dọjọ́ iwájú. Àwọn mùsùlùmí wa náà wọ́n gé e tí wọ́n ń gbé káàkiri pé ẹgbọ́n tí mò ń sọ. Ọ̀rọ̀ pé ti yé, kì í ṣe àwọn Christian wọ́n gé. Ṣe fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀ alájà, mi ní problem pẹ̀lú Christian kankan lẹ̀ rárá rárá. LÓgbómọ̀ṣọ́ yìí o, mi ní problem pẹ̀lú Christian kankan. Kódà mo lè sọ fún yín authoritatively pé nínú àwọn tí wọ́n di àga yìí mú tí wọ́n jẹ́ ṣubú lÓgbómọ̀ṣọ́, Christian wà nínú wọn. Ìjẹ́ mo sọ fún yín, àsìkò tí ìtó tá a dà kọ kálukú torí pé ní bá ṣe dáadáa ó yẹ ká fojú ẹ̀ hàn yìí. Olúwawo Ògbómọ̀ṣọ́ ò bínú, à ń pàdé ńjojúmọ́. Olúwawo Ògbómọ̀ṣọ́, àràbáwo àjà kò bínú. Àwọn tí wọ́n jẹ́ babaláwo gan tá a jọ ń ṣe pọ̀ lÓgbómọ̀ṣọ́, tá à ń pàdé, tọ́rọ̀ ló ń dà wá pọ̀, wọ́n gbọ́ wọn láwọn bínú torí pé wọ́n mọ̀ páwọn mùsùlùmí mọ̀ ń bá wí, kì í ṣàwọn. Wọ́n mọ̀ pé mọ́sálásí ni mo ti ń ṣe, kì í ṣe lédì, kì í sì ṣe ilé awo. Wọ́n mọ̀ pé chọ́ọ̀chì kọ́ ni mo ti sọ̀rọ̀, mọ́sálásí ni mo ti sọ.
Wọ́n sì mọ̀ pé kí mùsùlùmí ó lè dúró déédéé ló jẹ́.
Now àwọn mùsùlùmí wa, kódà àwọn àfà, àwọn wọn gé tí wọ́n ń gbé káàkiri. Ẹ rí nígbà tẹ wọ Ògbómọ̀ṣọ́ ní ìsìn sáà ń gbóra wa rájà, ẹ bá wa pa ń gbóra wa, à ń jà, ẹ̀rí pa ń búyàn, kò sálàáfíà. Kálẹ̀ ẹ̀mọ́lọ́pàá dání ẹ̀ ní rìn, tó bá jẹ́ ẹ̀mọ́lọ́pàá dání sẹ́ẹ̀ ní rìn. À ń rìn lálàáfíà l'Ógbómọ̀ṣọ́ tí ò sí nǹkan kan. Níbo lẹ ti bá mi? Inú mọ́sálásí, inú Central Mosque wa lọ́jà agbolẹ̀wà yìí. Bẹ́ẹ̀ nìkan bá ń sọ fún yín pé wọ́n ti mọ́sálásí wọn, ò ti mọ́sálásí wa, wọn ò jẹ́ wọn ó kírun, à ń kírun. Bẹ́ẹ̀ nìkan ń dà wọ́n láàmú, ẹnìkan kan ò dà wọ́n láàmú. Wọn ó ti mọ́sálásí o, wọn ò ti mọ́sálásí. Ìmáàmù ò lè rìn o, mò ń rìn. Kódà fúnra mi ni mo drive ara mi débí lónìí, fúnra mi ni mo drive ara mi láti ilé débí. So kò sí problem kankan l'Ógbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ wà at peace. Mo rò pé ti yé, Islam Ògbómọ̀ṣọ́ wà at peace. Ó dùn mí, kì í ṣe ayé ọ̀la lẹ wá. Bẹ́ẹ̀ bá débí láago 12 ẹ̀lẹ́ra ìjókòó ń jímọ̀. Àwa tá à ń kí jímọ̀ ń bí, èmi sọ pé 6,000 ní útúbà ńjọ kan. Ńjọ náà lolóṣèlú kan wá bá mi. Olóṣèlú yẹn ní ìmọ̀ ẹni 6,000 làwọn tá à ń kiri. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní àwọn táwọn jẹ́ olóṣèlú tí crowd wà important sáwọn, tó ṣe pé Wọ́n máa dìídì rán wọn lọ ní pé ẹ lọ wo bàbá fẹ́ kàǹpé àwọn bọ́lá lè lọ téèyàn pọ̀ sí o. Ó láwọn mọ̀ páwà tá à ń kírun bí are less than 8,000 every Friday. Ẹni yẹn òun ń jọ́ náà, mo mọ nọ́mbà ọ̀kadà tó ń wá bí yàn pé tó bá pàtàkì sí ènìyàn máa wá aṣọ máa ń bi léèrè ńjọ́ náà pé sọ́run lẹ́yìn wá kí ni àbí kí ni. Ó sọ iye ọ̀kadà, ó sọ iye mọ́tò, kódò ó sọ iye tọ́lọ́kadà kọ̀ọ̀kan ń gbé, àwọn tó ń gbé méjì, ẹni ń gbé yọkan. So níbi téèyàn bíi 8,000 ti ń kírun níjọ́ jímọ̀jímọ̀, kẹ́nìkan wá sọ pé wàhálà wà mẹ́, wàhálà kí ló wà mẹ́? Wọ́n lè tún gbọ́dọ̀ lómi ni wọ́n ń fọlọ́pàá kírun, fọlọ́pàá kírun. Ordinarily, ibi èrò bá pọ̀, ṣọlọ́pàá ò ní deploy ara wọn lọ́bẹ̀ for security purpose? Àbáwa náà tá à ń kírun, àbùkátà sí kí wọ́n dáàbò bo ẹ̀mí àti dúkìá wa. So torí bẹ́ẹ̀, àlàáfíà ń bẹ l'Ógbómọ̀ṣọ́, kò sì sí láburú.
Yẹn fi máa tààyàn fọ́ta ni n tó bí mi inú jù nìyẹn tó jẹ́ kí n jáde. Ah, ṣé ìmáàmù nídìí àti wàá máa sọ lásìkò jẹ̀gbọ̀n wípé wà máa ń yabtaghi ghayra al-islami dinan? Wọn nídìí irú lẹ́kṣọ̀ yìí, ọ̀tá ọmọ pọ̀ sí ni, wàhálà wà ní ilẹ̀. Àwọn èèyàn ń sọ̀rọ̀ pé ẹ̀yìn kùsùmọ̀ wà láàrin ẹ̀yìn. Àfi ni mo ti mọ̀ bí ò sí kùsùmọ̀ láàrin ẹ̀yìn àti bàbá kábíyèsí fúnra wọn. Nínú ahọ́n tí wọ́n fi bá mi sọ̀rọ̀, bàbá wọn ni wọ́n ń sùn lọ́wọ́, wọn àti ready rárá láti wá sáàfin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò ti wà láàfin bá wọ́n wá. Àyìn sẹ́kítírì wá pé bàbá pé Alájà Kaola ti dé láti Ìbàdàn. Bàbá sì gbéra lẹ́ẹ̀kan náà, bàbá sì ń bọ̀. Èmi lẹ́ni àkọ́kọ́ tí kábíyèsí wọn kọ́ dá lóhùn. Wọ́n ní kán mọ́ ti jẹ́ kálejò míì ó wọlé, ẹ jẹ́ káwọn attend sí kàfílà tó wá láti Ìbàdàn náà. Eléyìí dùn mọ́ mi nú. Wọ́n wo kékeré mi, wọ́n wo bí mo ṣe mọ, pẹ̀lú ọlá wọn, pẹ̀lú dáwọ́lá wọn, pẹ̀lú gíga wọn, pẹ̀lú àlùbáríkà wọn, pẹ̀lú àpọ́nlé wọn, pẹ̀lú oríire wọn. Wọ́n dẹ̀ àwọn àgbàlagbà wọn ní wọ́n kiri mu dọ́ ifá iná dọ́ ifá mọ̀rẹ́ta yìí lò. Ẹ̀yin náà wá wo bẹ́ẹ̀ ṣe pọ́n mi lé ńgbà mọ́dé. Even àwọn ará inú ilé yín náà tún pọ́n mi lé, wọ́n tún gbà mí lálejò. Gbogbo yín pátá, kò sí kanu yín tí ò dáa. Kọ̀ wá sí ibi tí ó lè máa dùn tó bá dàsìkò kan, ìkan fẹ́ lọ́jà ẹ̀. Ọlọ́wọ́ láì lórúkọ ẹ̀ kó wọlá pé inú ọ̀rọ̀ tẹ́ sọ yìí ni mo fi hàn pé ànílẹ̀ kan sí ló fi hàn mí pa ṣáájú ni imam ẹ ṣáájú náà pẹ́.